Lee pè mí. Hello, Lee. Kí ló ṣẹlẹ̀? Ètò lọ pè mí lónìí, mo rò pé kò sí wàhálà ṣá.
Cosmos ń disturb mi.
Cosmo.
I don't need deal.
Ẹ jọ ṣe deal.
After the last iṣẹ́ tí n bá deliver fún, ó ti tán.
O ti parí deal náà. Ok.
Ẹ nà, mo tún ti ṣe extra three package fún.
Lee, ohun kan tí màá sọ fún ẹ. Màá sọ fún kókó ṣọ́ra, ṣùgbọ́n pé Cosmo are very dangerous.
Ayé ẹ̀sùn máa fi kó threaten mi. Mi ò fọ́. Ilẹ̀kẹ̀ mi ò fọ́. Na one day person dey die.
Lee, mo understand the feeling. Mo understand. Ó mọ̀ kí tí màá ṣe. Kí n teach ẹ lesson kí n máa ṣe. Pretend, bí a kò pretend bí kò ti kú. No come out, no show face. Káwọn kò tó máa ṣẹlẹ̀ next.
Ah, ilẹ̀kẹ̀, kò lè possible. Torí package tẹ́mi ṣe ṣe tán nísinsìnyí tí mo ṣe parí yìí belongs to me, nobody. No one can dare me.
Ká ṣe báyìí, ọ̀rẹ́ mi, má fọ̀.
No problem, I don go.
Cosmo.
Don, update.
We try our best. But you know that man Godwin stubborn. Ó pa púpọ̀ lára àwọn guys wa. Ó ṣe púpọ̀ léṣe. Oníwọ̀n pa èmi gan fúnra lára mi.
Shut up! Where's my package? Mo ní package mi wà. Mo bèrè simple and short.
Àti pa.
Shut up! Clayton Epa, how will I get my package? Let me know. Ó lè sọ ní. Ṣé lè sọ̀rọ̀ ni?
Mo rò pé nígbà tí Lee tó ti kú báyìí, ó ti lé ọmọ rẹ̀, ó yẹ kó mọ ibi tí pákéjì náà wà.
Yes, sir. I think we should bring Kutili to the scene now.
Then do something fast. Bring Kutili here. I need to get my package. Get lost.
Okay, sir.
Mo gbọ́ o, tó bá fọ́ ní fọ́kọ̀.
Master Sparrow, àárín bàbá ẹ mú. Ó yà wèrè gan, ó yà wèrè bàbá ẹ lọ. Káyọ̀ gbé mi mèrè sáà ni, ọmọ ẹ máa pa mí dànù.
Àbá bẹ́ẹ̀ ta ilé yìí, ó jọ lu wá náà jọ sáré ni. Master. Bàbá mi.
Down.
Kuti. I have an offer for you. Give me the package my father died for. I will give you 10% out of it. And if you fail to do that, I will collect it with my power. Die just like your father lived.
Impossible. You cannot get any package. Because my father Lee, wọ́n ti ṣàlàyé everything fún mi kán tó kú. Nígbà tí bàbá mi dẹ̀ ti kú, the package is belong to me. Kuti! And I will not drop any package for you. You must dry. Do your worst.
Oh, sir. John.
Sir.
Sir six.
Yes, sir. Thank you.
I will not give any package. You must dry.
Shut up.
Stop! Ṣé o tí jẹun tí package náà?
Ẹ wò, eléyìí ya wèrè ju bàbá ẹ lọ o. Bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ó sinmi tẹ́lẹ̀, á ṣe ègí lélẹ́yìí o. Kò rẹ́ láti jẹ́wọ́ rárá.
Cosmos ní pé kí n wá pé kí ẹ máa mú ọ̀fọ̀ sọ́dọ̀ rẹ̀.
Ok ma. But wait, ṣé Cosmos wà lára dùn àbí?
No!
Where are we going?
Be going soon. You want to rescue now. Be going.
Rescue what?
Be going. Your father has helped me before. So this is the time to repay him. And kò sá kúrò lágbègbè pátápátá.
Let me wait.
Sá kúrò lágbègbè pátápátá torí tí Cosmos bá gbé mú lè pa ẹ́ dànù. You have to go now.
Where are we going? I'm not going anywhere. I'm not going. What's your problem? I'm not going.
Go.
I'm not going anywhere.
Where is Kuti Lee? I say, where is Kuti Lee?
I have rescued you.
Where is Kuti Lee? How do you make him escape? Báwo lẹ ṣe tó fi escape?
Ẹ̀yin lẹ sọ fún wa pé gbogbo ọ̀dà tí Smart tó bá ti sọ fún wa, a gbọ́dọ̀ jẹ́ lọ́wọ́ ẹ̀.
Smart. Nice one. So, ìsìn ló fẹ́ prove orúkọ ẹ̀ yẹn fún mi, Smart. Kò ní gbẹ́ eléyìí tán. Wọ́n á fẹ́ fi gbé mi jẹ. Guys, so 10.
Ah, ikú dé. Ah, mo mọ̀.
Ló lè ṣe léyìí?
Who can do this one?
Ah, ẹ tó ṣe léyìí.
Yes, before anybody can do this.
Kutili on the line. That is just an example. If you really want the package, come to No Mercy Land. Get ready to kill me or I kill you guys. For your information, Smart is with me.
John.
Sir.
Sparrow.
Sir.
Get ready for work.
Èmi náà ń wo bẹ́ẹ̀, ẹ̀rù ń wá ṣeré ni.
Relax. Farabalẹ̀. Máa sìn.
Ṣé fẹ́ wá papọ̀ ni? Àbẹ fẹ́ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Èwo lẹ fẹ́ bẹ́ẹ̀?